Ọkùnrin tó lówó jù ní gbogbo Nàìjíríà àti ilẹ̀ Adúláwọ̀, tó jẹ́ gbajúgbajà oníṣòwò àmúyangàn láti orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ilẹ̀ Adúláwọ̀, ìyẹn Alhaji Aliko Dangote, ó mà ti tú àṣírí báyìí o. Ó ti tú àṣírí wípé ó dá òun lójú, ó sì ń fojú hàn pé àwọn ilé ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà tí ọ̀pọ̀ mẹ̀kúnnù tí wọ́n fọkàn sí pé bó bá ṣiṣẹ́ yóò jẹ́ kí owó epo pẹntiróòlù kó wálẹ̀, èyí tí yóò tó dín ìnira ebi àti ọ̀wọ́n gógó tó gba Nàìjíríà kù, ìyẹn ilé ìfọpo Port Harcourt sí ìlú Rivers ní ìpínlẹ̀ Rivers, ilé ìfọpo ìlú Warri ní ìpínlẹ̀ Delta àti ilé ìfọpo ìlú Kaduna ní ìpínlẹ̀ Kaduna. Ó ló ṣeé ṣe kí ilé ìfọpo náà kó má ṣiṣẹ́ mọ́, tó sì jẹ́ pé àṣírí tí Aliko Dangote tó tú yìí, ó mà ti di ariwo ńlá, tó sì di nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń sọ nípa ẹ̀ káàkiri Nàìjíríà. Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 10 nínú oṣù keje ọdún 2025, the 10th of July 2025, ó ní Aliko Dangote ló máa sọ̀rọ̀ yìí lásìkò tí àwọn akẹ́kọ̀ọ́, ìyẹn àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Global CEO Africa láti iléèwé ẹ̀kọ́ ọrọ̀ ajé èyí tó ń pè ní Lagos Business School lẹ́kọ̀ọ́, lásìkò tó ń ṣàbẹ̀wò sí ilé ìfọpo ẹ̀ èyí tó wà lágbègbè Ìdàṣọ̀ ní ìlú Ìbẹ̀jú-Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó, tí Dangote tó mú wọn káàkiri ilé ìfọpo ẹ̀, ìní Dangote má sọ̀rọ̀ yìí. Dangote jẹ́ kó di mímọ̀ wípé ilé ìfọpo náà, pẹ̀lú tóun gbọ́ àti tóun rí, ó ṣeé ṣe kó má ṣiṣẹ́ mọ́ òun, yàtọ̀ sí nǹkan tí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń sọ pé ilé ìfọpo náà yóò ṣiṣẹ́. Aliko Dangote ó ní lọ́dún 2007 tí Ọbásanjọ́, ìyún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tó ti ta àwọn ilé ìfọpo náà fún òun, ó ní òun ti fẹ́ máa ṣiṣẹ́ dáadáa ńbẹ̀, tóun sì tún fẹ́ yí ayé ilé ìfọpo náà padà, ṣùgbọ́n tó ní ìjọba olóògbé Umaru Musa Yar'Adua ló gbà lọ́wọ́ òun. Oníṣẹ́ náà parọ́ fún Yar'Adua ńgbà náà wípé Ọbásanjọ́ ó ta ilé ìfọpo náà fún òun lówó pọ́ọ́kú láti fi ṣàánú òun ni. Onírọ̀ ni wọ́n pa fún Dangote tó fi gbà lọ́wọ́ òun, ṣùgbọ́n tó ní kí wàá ní àbájáde ẹ̀, ó lóun ti gbọ́ pé òbítíbitì owó bíi bílíọ̀nù 18 dọ́là, $18 billion, ní ìjọba Nàìjíríà náà ti rún lé àwọn ilé ìfọpo mẹ́tẹ̀ẹ̀ta orílẹ̀-èdè Nàìjíríà lórí, ṣùgbọ́n tí kò ṣiṣẹ́. Kódà, Dangote tún wá ní àṣírí táwọn èèyàn mọ̀ tó ń fẹ́ tú ni pé ká láwọn ilé ìfọpo náà ṣiṣẹ́ ni, ó ní ìdá 22 wọn, 22% péré ẹni yóò máa ṣe epo, èyí tó túmọ̀ sí pé kò lè ṣàǹfààní púpọ̀ fún àwọn mẹ̀kúnnù, nítorí pé epo pẹntiróòlù ní ọrọ̀ ajé Nàìjíríà dúró lé lórí. Alhaji Aliko Dangote tó wá jẹ́ kó di mọ̀ pé àṣírí tóun yóò tú nípa ilé ìfọpo Nàìjíríà mẹ́tẹ̀ẹ̀ta náà ni pé ọ̀rọ̀ ẹ̀ dàbí mọ́tò tó ti ṣe láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn tó wá ṣẹ̀ tó fẹ́ máa tún ṣe báyìí. Ó ní ọjọ́ ti lọ lórí mọ́tò ọ̀hún náà, ó nílò kan kúkú pààrọ̀ ẹ̀ ni. Ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ ilé ìfọpo Nàìjíríà rí. Ẹ rántí wípé síwájú àsìkò yìí, ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ló kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀. Ó láwọn ilé ìfọpo Nàìjíríà ò lè ṣiṣẹ́ mọ́ pẹ̀lú àṣírí tóun ti rí lásìkò tí òun wà nípò ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní irọ́ ni bàbá náà ń pa. Ó láwọn ilé ìfọpo náà yóò ṣiṣẹ́, ṣùgbọ́n láti ọdún bíi 2 tí Tinubu ti ń ṣèjọba, kò sí ilé ìfọpo kan tó ṣiṣẹ́ dásìkò tá à ń ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.